Ṣòtítọ́ ìfẹ́kúfẹ́ yàrá ni mo lè jẹ̀bi ẹni wà nǹkan ní nísìnyí. A ò ní bọ́ sí gbangba pàkúté àpò ká máa wòye. Ah, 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 ah. Ibi àbá ń lọ ló yẹ ká kọjú sí. Tá bá ń wọ̀tún, tá bá ń wòsì, ó lè mẹ́dàrún tí yóò fẹ́ fojú rí. Ó fẹsẹ̀ kọ́ bàtà bàjá, ọ̀rọ̀ ti di ìkàlẹ̀ òótọ́. Ah, ẹni a bá nífẹ̀ẹ́ lẹ́nu lẹ́nu kò yẹ ká yàn án jẹ. Ẹ̀yin èèyàn mi ò gbà mí gbọ́, ṣùgbọ́n èmi gbà ẹ́ gbọ́. Sábà gbára wa gbọ́n ó jà rẹ, ìfẹ́ òótọ́ là máa ní. A ò ní rí àríyànjiyàn láàrin wa. Ọ̀gá ọ̀ka máa wòye.
Oh, mo ń feel àwọn ẹrù tí ṣorílẹ̀ alẹ́ kàntínì ni mo ti get ẹ̀. Ó mọ̀ bẹ́ẹ̀. But eléyìí Bonfrano ni. Eléyìí nìkan ni mo get ní Geshin, but eléyìí tí n tó báyìí. Ṣé o mọ tán bá ní Gangara Star? Ó ti dé alẹ́ kàntínì before Bonfrano. I mean, tó bá fẹ́ lọ síbi Geshin.
You're full of shit.
Kí ni wàá ti gá ìjọ kan?
Wọ́n sọ oríṣiríṣi.
Great Nigerian students! Great! Great Nigerian students! Great! Great gbogbogbò! Gbogbogbò! Great gbàgbàgbà! Gbàgbàgbà! À ń lọ káàkiri láti inform gbogbo ẹ̀yin students nípa seminar tá a fẹ́ ṣe that is coming up on the 25th of this month, especially fẹ́yìn freshers tẹ́ ẹ̀ ní àǹfààní láti meet VC one on one. And the seminar is all about we are saying no to corruption, we are saying no to cultism, and we are saying no to prostitution.
Yes. Yes.
So mo dey believe pé gbogbo wa la support motion yẹn.
Yes.
So therefore, let's meet on that day. Sọ fún wọn kí ni.
Ẹ bó ṣe jẹ́ ni ìbejì mi sọ fún yín. Great Nigerian student. Great. Great Nigerian student. Great. Orí yín náà ẹ ṣe gan.
Ẹ ṣe.
Campus Ọlọ́run máa ṣàánú wa.
Wọ́n lè ti wá ṣe gbogbogbò tí kò sí wọ́n lè ṣe gbogbo àgbàgbà ní Ọlọ́run ṣàánú.
Thank you so much. I really appreciate. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. But problem kan ẹ tún sọ̀rọ̀ problem tí mo ní pẹ̀lú yín látàrọ̀ ni ìgbà tó mo bí débẹ̀ ẹ it's only you that ẹ̀yin nìkan lẹ̀ sọ̀rọ̀ ni mo ń sọ. Wọ́n dẹ̀ náà ti free mi. Ẹ kàn tẹ̀lé mi jáde, ẹ tẹ̀lé mi débi nsìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́ bẹ̀ bí mo ṣe wá bí láyọ̀, ẹ jọ̀ọ́ jẹ́ n bá lé láyọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo ní thank you àbí.
Sorry. Sorry, free tó dárúkọ yẹn.
Yes, sir.
On one condition. Àwọn ọmọ tó ń tẹ̀lé yẹn, tó bá tẹ̀lé wọn mọ́.
Ah. Ẹ kó tó fi kọ́ mi lé gangan ni pé kí n má like obìnrin because daddy mi tẹ́ wo yẹn, bó ṣe jẹ́ àfàtò kò fẹ́ yàwó méjì, ẹlẹ́yà nìkan ló fẹ́. So wọ́n dẹ̀ ní tí n bá ti wọnú campus pé kí n má wo obìnrin kankan. Bọ̀bọ́ ṣe máa ń kí mi mọ́ pé mi ní bá wọn sọ̀rọ̀ mọ́, tán bá kí mi gan mi ní down. Mo promise yín, sir.
Better. For now, o free.
Kí n máa lọ.
Tó o bá tẹ̀lé àwọn ẹ̀wọ̀n.
Ẹ̀tọ́ mi ní bá wọn mọ́. Mo promise yín, ẹjọ́ tó lọ.
Good.
Okay. Kí n máa lọ. Ẹ wo, kí n máa lọ, kí n máa lọ lẹ́ ń sọ, ẹ má bínú tó lọ, mo sì fẹ́ béèrè kankan. Ìgbà tán wá ẹ, wọ́n gba fóònù mi, as in nọ́mbà ọ̀gá tán dàgbà tí wọ́n gba fóònù mi, báyọ̀ bá dẹ̀ ṣe fẹ́ kúrò mẹ́ẹ̀ tán ní tẹ̀lé mi déta, ẹ̀yin náà mú fún. So ó dẹ̀ kẹ́ ti fún mi, and the phone yẹn ó wà very expensive, as in ibi tí mo ti rà á, ìgbà tí mo lọ sí Madagascar. Yeah, that's the phone. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ṣáà ń bẹ̀rẹ̀ látàárọ̀. Thank you. Ẹ má bínú, mo lè get number yín? Kò.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló dé tó ń sá fún mi?
Mo ṣe máa sá fún ẹ?
Ó sá fún mi náà.
Mo kò mọ̀ pé kò lè work láàrin mi àti
Kí ló dé tí ó lè work?
Ìwọ 400 level, 200 level ni mo wà. Ó rí pé distance yẹ ó.
Nǹkan tó jẹ́ plus ni wọ́n ń lò as a minus. No, so by the time tí wọ́n máa graduate, èmi àti wà ń gbòòrò, máa ti máa ṣiṣẹ́ owó lẹ́dìẹ̀. Come on, má sọ pé kò lè work now. Wọ́n kò try mi wò, wà á dẹ̀ mọ̀ pé yes, nǹkan tí mò ń sọ ẹ ó máa já. Oh!
Ọlámídé.
Ọlámídé Bàdó.
Bàdó.
Ok, ìwọ lè máa lọ. Padà wá fún tutorial yẹn. So màá ráyè tẹ̀ náà.
Tutorial wo?
Ah, o ti get. No, ó ní problem ní
Ọlámídé. Jùmọ̀kẹ́ ò lè kí àwa náà.
Ìyàwó, ó ṣàtìyẹ.
Èmi ò rí nǹkan kan o.
Kí ni ìtumọ̀ yẹn sọ fún fẹ́ máa bà mí lójú jẹ́ lọ lójú ọ̀rẹ́ ìyàwó
Professor Ọlámídé. Professor
Má dá wọn lóhùn o, tutorial ni o.
Àwọn orí mi lè délé jíṣẹ́.
Mi ò tiẹ̀ ṣe kankan náà, kò ń sọ̀rọ̀ jíṣẹ́, má dá wọn lóhùn. Ẹ̀yin fẹ́ bà mí lórúkọ jẹ́. Ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́ àbí? Ah, ah, imagine.
Ṣé o rí angel yẹn ni?
Níbo?
Olúwadámilọ́lá. That guy is very cute.
Kíni?
Wow.
Kíni dámì wò lọ sọ? Ṣé kìí ṣe boyfriend ẹ wà?
Ẹwà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹwà tèmi mọ̀ beans ló ń pè bẹ́ẹ̀. Yóò ń torí Ọlọ́run. Ah, man, I like that guy. Gbàgbé, mo máa fọ́mọ yẹn. Agbára Ọlọ́run, mo ti fẹ́.
Eléyìí tó jọ wèrè yìí, ó jọ ọ̀bọ.
Boyfriend mélòó ló ní? Ó lè jọba arìndìn. Ọ̀dẹ̀. Kíre, táìlè.
Àwọn tí wàá ló máa ṣe ò ṣera ẹ̀.
Wọ́n gan ṣe ra ẹ̀ arìndìn.
Bèbí ó kú.
Wọ́n gan òkú.
Ṣé kò sí?
Náà kò sí wàhálà. Pariwo mo kàn fẹ́ ṣe dinner party ni. You are invited.
Dinner? Oh, okay. Èmi àtàwọn ọ̀rẹ́ mi àbí?
No, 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 no. Ìwọ nìkan ni mo invite. Mo invite.
Only me?
Yes.
Okay. Màá confirm lọ́wọ́ ẹwà tóun náà bá máa ráyè bóyá àlejò wá. So yeah.
No, má mú ẹwà wá tó bá ń bọ̀. Only you. Mi ò ṣe party aláriwo, just little dinner, me and you alone. Pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tán.
Only me? Okay, mo ti gbọ́, máa wọ̀.
Alright, next week ni, má gbàgbé.
Next week?
Yes.
Next week. When?
Anyway, take care. Okay. Alright, bye bye.
Okay, now, take care.
Mo ṣùọ̀ ń pé Ẹwà àti Dami wọ́n máa gba best couple ti year yìí.
Wọn ò ṣe ní gbà.
Dá mi lójú pa.
Wọn ò ṣe ní gbàgbà tó pé wọ́n àfẹ́tù fúnra wọn, wọn kì í fi nǹkan kan bò fúnra wọn.
Torí pé àwọn náà ló ti ń gbà, àwọn náà dẹ̀ ló máa gbà lọ títí títí títí.
Àbí o, kó máa gbà náà ni.
Kò sí nǹkan tó ń lọ school táwọn ò mọ radio without battery.
Dúró náà, ẹ gbọ́ nǹkan tó ń sọ ni. Wọ́n ní Ẹwà àti Dami pé wọ́n fẹ́ gba best cup, pé bọ́yẹ tí ń gbà bọ́ èmi dẹ̀ fẹ́ jẹ́ kó torí tèmi kó change. Ṣé mi àti boyfriend mi náà lè gba best cup?
Ìwọ àti boyfriend ẹ àbí ìwọ àti girlfriend ẹ? Gbogbo aláwọ̀ bóyá lọ pé lesbian ni ẹ náà. Sorry, má bínú.
Demi.
Yes, baby.
Kí wọ́n ṣì ń dúró ṣe ń bí báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ pé doctor ti wà ní class ni?
Serious?
Come on, get let's go. Oh, my goodness, I cannot stop laughing. So, nǹkan tó ń try láti sọ fún mi sì ni pé kí èmi àti ẹ kájọ máa fẹ́ra wa.
Yeah, we get there.
Omi ìpè kájọ máa dé.
Ah, mo mọ̀ pé o mọ ibi tí mo lọ.
Ṣo máa ń kàwé rárá ṣá?
Ẹ wo baby, Ọlọ́run ló ní ìwé. Àwa ìyá kan try láti kà ní. Sórí ọ̀pọ̀lọpọ̀ wa a máa kàwé, a lè ka owó. Àwọn kan wà wọ́n máa ka owó, wọn à lè kàwé. Àwọn tó wà nínú school yìí, ẹlòmíì owó ló wá kà, kò wá kàwé. Èmi ń sìn, owó lèmi ń kà because èmi ni mò ń rà mí ní school. Tí mi ò bá kàwé, kò sí tó kan anybody. Sórí mo lè sọ pé mi ò wá sí school ẹlẹ́yìn mọ́, kí n change school mi. Mo lè sọ pé kí n lọ sí, no, Dubai kéré, bóyá bí USA, United States of America, or kí n kúkú lọ sí bóyá bí kí n máa gba Yankee wọlé, àbí kí n tiẹ̀ sọ pé mi ì kàwé mọ́, bóyá mo fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe business, kí n máa wọ bí Antananarivo, Madagascar. Do you know Madagascar?
Will you keep that stinking dirty thing shut? What sort of rubbish are you spitting out from your mouth? Ẹ máa wo bọ̀bọ̀ ìṣá. Do you know how many women nínú campus yìí ni mo mọ̀ ẹ́ pẹ̀lú? Àbọ̀ sọ fún ẹ pé mo wà lára àwọn ọmọ tó máa ń mú káàkiri? I don't understand.
No, ṣé àwọn nǹkan tí kò yé yín ló máa ń pọ̀ ju tó yé yín lọ. Ṣé gbogbo àwọn ọmọ tí òun rìn pẹ̀lú yẹn, àwọn ladies yẹn, àwọn babes, àwọn ọmọ tó ṣan táwọn òkè, gbogbo wọn yẹn, Ọlọ́run rán mi sí wọn ni. And gbogbo èèyàn tó wà láyé pátápátá lọ́lọ́run fi màláìkà títí ẹ̀, I mean áńgẹ́lì títí ẹ̀ ló fi sí lẹ́gbẹ̀ẹ́ báyìí. Áńgẹ́lì títí wọn lọ́lọ́run fi èmi ṣe. As in kan grab copy wọn gẹ́gẹ́ bí àwọn onífíìmù, wọ́n máa ní "Grab your copy now." So àwọn grab copy tiwọn nìyẹn. And kò dẹ̀ sí anybody nínú wọn tó wá ní time tó bá wà tí mi ní ṣe oore tó lọ́wọ́ rẹ̀ mi sí fún wọn. Ètò bá gba ṣíṣá ká ṣá, ètò bá gba pé bóyá kó tẹ̀lé wa délé, tó bá ti wọlé ká ní kó wọnú bathroom kó lọ fọbẹ̀fọbẹ̀, kó lẹ̀ lọ sórí bẹ́ẹ̀, kó lọ lúte. Táwa bá débẹ̀, a máa habẹ̀ habẹ̀. Ṣé you get? Àwọn máa tún life wọn ṣe.
Ṣó ń gbọ́ ọ̀rọ̀ burúkú tó ń jáde ní ìgboro ẹnu? Èyí tó bá yẹ kẹ́ ẹ ṣá, ẹ fẹ́ ṣá, èyí tó bá yẹ kẹ́ ẹ rẹ́, ẹ fẹ́ rẹ̀. That is how you've always been. Tó bá gbé pupa lẹ́nìí, wàá gbé dúdú lọ́la, wàá gbé brown lọ́tùnla. You have always been unfaithful to them.
Ṣé o rí faithfulness pẹ̀lú owó ni? Wo, kò sí nǹkan kan tó lè, kò sí ní ta fẹ́ ṣe inú ayé tó yàtọ̀ sówó. Wo, jẹ́ kí èmi rọra máa tọ́jú ẹ̀. Time tó pàdé mi gbà, ó ti pàdé aláàánú ẹ̀, ó ti pàdé olórí ẹ̀, ó ti pàdé gbogbo nǹkan tó wà nù ayé ẹ̀. Baby, sórí inú ọgbà yìí máa jọ ẹ lójú, máa ṣe oore fún ẹ, ẹ̀rọ àbá gbogbo àwọn tẹjọ́ rìn, máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún ẹ. Inú ọgbà yìí gan máa ṣe. O lè mọ̀wé láyé tó bá lówó. Wọ́n má wá kàwé ní school, wá ka owó. I'm talking about money. As in.
Mi ò rí ẹ blame. Mo blame ara mi tí mò ń jókòó pẹ̀lú idiot rádaràda bíi tiẹ̀. Ó ṣe ń bọ̀ bí koríko ni. Idiot.
Matthew 6 verse 24. You can never serve two masters at the same time. O lè serve owó kó tún serve Ọlọ́run. No, o lè máa kàwé kó máa wówó, wàá dúró tó wó, wàá gbàgbé ìwé mẹ́. Bébí yóò lè lówó, ó kàn máa mọ̀wé ni. Mẹ́ bébí yóò lè lówó. Guy, jọ fún mi ní nǹkan mímu.
Ṣé olùfẹ́ rí mi fún mi?
Kò jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kó dùn kó pọ̀ kó pẹ́. Àwọn èèyàn gidi la nìyẹn. Ṣé wàá rí ẹ kó short kó máa lọ kó tún wá máa fine. Àwọn òpònú ọmọ náà nìyẹn. Ah, now tí ìwọ ti ready láti gbọ́ irú ọ̀rọ̀ irú àwọn báyìí. Oh, ìwọ gan máa dùn wá pọ̀ wá dẹ̀ pẹ́ láyé.
As you can see,
Ilẹ̀ ti ṣú báyìí and I'm set to sleep. Tó bá di àárọ̀ ọ̀la, a máa máa sọ ilé ètò.
Èmi believe pé lálẹ́ ká kó paláró ká dà yẹ, as in kó forí balẹ̀, kó as in ká kọlura wa, ká fúnra wa lẹ́bò jagidigbò gidi. Ẹ wẹ́ torí pé ó jẹ́ for the first time tí o ti máa kọ́ accept fún wa, jẹ́ ká release ẹ, but ọ̀la ẹ. Ah, gbogbo ọ̀rọ̀ mi ló máa ń múnú ẹ dùn.
You must be funny.
You can take me out of the street, but you can never take the street out of me. That's why I remain the king of the street.
Àwọn ló máa pa, àwọn cultist ló máa pa bọ̀bọ̀ yìí.
Ṣọ́ọ̀pù àwọn lọ pàṣẹ.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Kò lè já wọn.
Wọ́n ti àwọn ló pàṣẹ, mo ṣú ọ, wọ́n ló pa, ó ṣe pọmọ lọ́mọ, ìyá kan náà dẹ̀ ló máa bí eléyìí o.
Ọ̀dájú lọ máa yé ẹ wò, ọ̀dájú àwọn èèyàn bẹ́ẹ̀ rí wọn jàre ẹ sáré
Wọ́n gbé wọn.
Abẹ́rẹ́
Kí ló ṣẹlẹ̀?
Kí ló fa kú ẹ̀yìn yóò?
Oh my God. This is what we are saying. Say no to cultism.
Yes, Yes,
Say no to corruption. Say no to prostitution. But yet, ẹ̀yin student ẹ̀ ní gbọ́. Kí lẹ tún fẹ́ káwa SUG? Kí lẹ tún fẹ́ ká ṣe fún yín? After all the campaign, kí lẹ tún fẹ́? Oh God, kí la fẹ́ ṣe báyìí sí? What is all this? Eh? Oh my God.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ níbi tó wà ní ó sọ fún mi pé òun máa tó pa bọ̀bọ̀ yẹn.
Are you serious?
Yes, very serious.
Oh, sure.
Oh, sure.
Ìwọ náà. Kí ni?
No, ó dà pé.
Ọ̀dájú lọ máa yé ẹ wò.
Please come.
Ọ̀dájú àwọn èèyàn.
O dẹ̀ ṣọ́ pé nǹkan tó sọ fún ẹ nìyẹn.
Nǹkan tó sọ
Ń gbọ́jọ́ má bínú. Kí ló mọ̀ nípa pé ọ̀bọ yẹn?
Mo mọ mẹ́wàá.
Are you serious?
Kó níyàn ríyàn lálẹ́ àná. Kó níyàn wá ríyàn láàárọ̀ yìí. Kó níyàn wá ṣe bẹ́ẹ̀ ní pé òun ò rí láti jẹta. Kó níyàn wá máa gbọ̀n bí iná NEPA. Géyìí mo rí pẹ̀lú bọ̀bọ̀ ìlago 11, òun ló pa á.
Ṣé nǹkan tó ń sọ yìí tó tọ́ ni?
Lóòótọ́ ni mo rí lálẹ́ àná. Ó wá sọ́dọ̀ mi. Ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ sọ fún pé kó máa lọ́lé. Pé tílẹ̀ bá ti mọ́, a máa parí ọ̀rọ̀ tá a jọ ń sọ.
Then kí ni wọ́n wá ń sọ?
Ẹ̀hẹ́, mo tún mọ̀. Bóun ṣe wá lọlé tán. Ìgbà yẹn mo wá fẹ́ lọ tọ̀. Mo wá rí táwọn court wọ́n pa á.
Ẹ̀gbọ́n. Shut up! Ẹ sọ̀hún, shut up! Wọn kì í sọ̀rọ̀ báyẹn. Tó bá mọ̀ pé ó ní information tó fẹ́ pass, wá lọ sí police station tàbí kó wá sí SUG building. Kó lè wá sọ fún wa. Ó kàn ní máa sọ̀rọ̀ ẹni àkókò máa pariwo public, kí ló ń ṣe ẹ́?
Àǹtí, ẹ jẹ́ ká tó tọrọ àwọn ọlọ́pàá.
I said shut up!
Àǹtí ló pa.
Calm down, calm down.
Kí ló ṣe ẹ́ báyìí? Mo ní kó gbé mi sọ.
Pariwo náà.
Wọn kì í sọ̀rọ̀ báyẹn náà.
Ọ̀rọ̀ wo ló ń sọ báyìí lẹ́yìn náà?
Mi tí fẹ́ believe pé torí obìnrin ni àwọn boys yẹn ló ṣe pa bọ̀bọ́ yẹn.
Kí ni wọ́n expect? Èèyàn tó like obìnrin, tó bá rí dúdú ó fẹ́ fẹ́, tó bá rí pupa ó fẹ́ fẹ́, kí ló expect?
Anyway ṣá, that is the consequence of being unfaithful to me o.
Ẹ jọ, ṣó wá yẹ kó jẹ́ pé ikú lè rè
Ọ̀ ṣo fẹ́ gbọ́? To àwọn boys ẹlẹ́gbẹ́ òkùnkùn yẹn, ikú ni èrè ẹ̀ṣẹ̀.
Ọlọ́run máa ṣàánú wa ní campus wa yìí.
Kò jù bẹ́ẹ̀ lọ, àwa gan tá jẹ́ SUG gan, Ọlọ́run ọba ló ní ẹ̀mí wa pẹ̀lú gbogbo wàhálà tá à ń ṣe.
Bóyá kí n gbé sí Sound City. Bóyá wàá tẹ̀lé jó fún mi díẹ̀ lẹ́nu.
Ń bọ̀.
Reminder. Dinner party.
Dina. Ah, ta ló ń send the link?
Orúkọ ẹ wà ń bẹ̀ náà. Ṣebí Mary ọmọlẹ́pà tó gbẹ kan báyìí láyé wà ní tiwọn lọ. Gbogbo wàhálà ọmọ yẹn pọ̀ gan.
Oh, that girl.
Yeah.
Ẹ kú ayé. Ọjọ́ ò lẹ wá ń lọ?
Wọ́n ayé báwo? Ṣé níbi tí mo lè lọ́nà ọgbà yìí tí mo ní mọ ẹ dání ṣá? Of course, ẹni tó bá ti invite mi sí any occasion nínú school yìí, either dinner party or birthday, ó yẹ kó ti mọ̀ pájọ máa lọ ni.
Ọmọ yẹn máa ń rí mi káàkiri láti jọjọ yìí, kò dẹ̀ pè mí. Èmi ò dẹ̀ fẹ́ gate crash. Tó bá ti mọ̀ pé ó fẹ́ kí n tẹ̀lé ẹ ló ṣẹ̀ máa raṣọ mi fún mi.
Kékeré nìyẹn. Àmú ẹ lọ sí one of those stores, wàá lè choose ní tó bá wùn ẹ́. Kókó bẹ̀ ni pé àjọ máa dé bẹ̀ ni.
Ó yá, ń gbà yẹn màá sìn ẹ́, kí ló fi ń ṣèyàn?
Ṣé bóúnjẹ máa wà?
Báwo yẹ fẹ́ mọ̀? Ó ṣàmọ̀ pé kókó ni pé àjọ máa débẹ̀ ni. Kò possible ká má jọ lọ, what do you mean?
My gosh, it's so funny.
Mary, ó dẹ̀ ṣọ́ pé kí ni màá work ṣe ń plan yẹn. Because ṣé ó possible ni kò fẹ́ ṣe dinner gathering tó jẹ́ birthday títí ẹ̀ kó lè yẹ pé àwọn mẹ́ta nìkan àti Dami nìkan ló, it won't even be fun, òun gan ò ní like ẹ̀. Àbí irú plan wo ló ní gangan?
Exactly what I'm thinking. Because mi mọ bóyá fẹ́ ṣe tó yẹ pé àwa takàn máa wà ń bẹ̀ líle. Mo wọ̀ ọ̀rẹ́, jẹ́ kí n advice ẹ̀. Ó máa better kó fi bọ̀bọ̀ ẹ̀ lọ́rùn sílẹ̀. Tó bá eventually fall fún ẹ, ó lè padà wá bẹ̀ ọ́, àbí? Jẹ́ kí bọ̀bọ̀ ìwà bẹ̀ now.
No, no, kò lè work. Ẹ̀yin má worry. Tó bá ti di ọjọ́ birthday mi, Dami náà ń bọ̀, but help tẹ̀kàn máa ṣe fún mi ni pé tí Dami bá ti dé, tẹ́ bá ti jẹun tán, ẹ kàn ra excuse me, mo ní plan.
Really?
Anyway, ó dàbí pé ó ti figure everything out. Ṣebí káwa kan lọ bẹ̀ ká lọ jẹun kí n títí wá. Ọ̀rẹ́, èmi wish ẹ all the best. Ṣùgbọ́n.
Jọ sọ fún mi, ṣé o fẹ́ rape ẹ ni? Because to me, you're just talking like a magician.
Dami, on my birthday, I'm going to get down with you. Tell me, báwo ni? Ṣé everything is set?
Gbogbo ẹ̀ náà láti ṣe ló ti ready.
Oh, thank you, darling.
You're welcome. Ọ̀rẹ́ mi, o ṣàn pé kí ni ó máa padà make sense.
Ó ti make sense. Kò ní pé ó ṣe máa padà make sense. Má worry, mo ti arrange everything. Ṣé ò ní gbàgbọ́ ni? Àbí wọn náà fẹ́ opt out bíi ti Bímpé? Just calm down.
Ọ̀pọ̀ rẹ̀ lèmi mi dẹ̀ lè fọ̀rọ̀ sí ẹlẹ́nu.
Má worry, ṣe darling. What else?
O dẹ̀ ṣọ́ọ̀bù máa wá.
Ó máa wá, má bí mi lè lè question yìí mọ́. Mo ti arrange gbogbo ẹ̀. Calm down. Kí ló kù ń bí báyìí? Time tí ló ṣì máa dé. Trust me.
Hello.
Hi. Hi.
Happy birthday.
Happy birthday. Thank you, thank you.
Thank you.
Sit down.
Thank you. It's a mini dinner.
Yes, I have table for four ni. Oh, dẹ̀ tó ṣe bá jọ lọ ni. Ṣé kò ṣe department kan lọ lájọ́ làbí kí ló ṣẹlẹ̀ gangan?
Fílẹ̀ fílẹ̀, ó yẹ kó ti yẹ nǹkan tó ń ṣọ̀rẹ́ wa náà. Má worry, wọ́n máa lọ́n tiẹ̀.
Ìwọ gan pàápàá ó ẹ̀ máa ta o.
Ní má bínú.
Wọ́n dúró dè mí. Dúró.
Hello, ladies. What's up, girls?
Hello. Hi, darling.
Hi.
How you doing?
You're looking good.
You're not looking bad either.
Jẹ́ kó rẹ́sì ẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ ká sáré rìn.
Are you kidding?
Mo lè rí torí pé mo kí kò dá mi lóhùn.
So ọmọ Mary yẹn ló really mean business.
Ó mì lẹ́sẹ̀, alájọ́ tó ń sọ ìgbó lè jẹun. Lẹ́ni tó ń ṣe birthday, kí ló rí mi kún mi?
Ebi ò pa ní.
Ó dàrú ni àwọn olè. Ọkùnrin tẹ́lómi ti work on tó ti parí iṣẹ́ lé lórí, ìyẹn làwọn máa máa ranjú lọ́ máa máa wá káàkiri.
Baby, ó funny, but mo trust Dami o, mo mọ̀ pé kò lè ṣe. Kò lè ṣe ọmọ yẹn náà.
My Dami, èmi gan trust it. This one, never ever.
Let's go.
Like it will never. This one, never ever.
Ọ̀rẹ́, jọ sọ fún mi, what's the essence of all this trouble you're going through? Bọ̀bọ́ yìí sọ pé òun ò like ẹ. Then let him be. Ó kàn embarrass ẹ káàkiri ni. I don't understand. Kí ni nǹkan tó fẹ́ gbà nínú kó máa ní rẹ̀ lára? Because the Dami in question doesn't love you, he doesn't like you. In fact, ó kàn embarrass ẹ káàkiri ni. And there's another guy tó yẹ pé ó dẹ̀ really like ẹ, tó love ẹ, tó ready láti ṣe anything fún ẹ, tó máa ń sáré tẹ̀lé ẹ káàkiri. But no, ó fún l'attention. It's always about Dami. Ó dẹ̀ fi bọ̀bọ́ ìlọ́run lẹ̀ now.
Dami, I must get you. I must.
There we go again. I must get you in the morning. I must get you every now and then. Nǹkan tó máa ń tẹnu mọ́ nìyẹn. What's the meaning of all this madness? Just sọ fún mi. Kí ló fẹ́ gbà nínú gbogbo àdàdà tó ń ṣe? Kí lè tó wáyé máyà báyìí? Leave this guy alone. Let him be. John torí Ọlọ́run. Just leave this girl out of it. Because she's innocent. This is madness. I mean, pure madness in capital letter. Ah.
Nǹkan mi ti wá ń bí ọ̀rẹ́. Ó ṣe yé mi báyìí ni. Ah ah.
Ẹwà, Ẹwà, ó lè bá ń bọ̀ rẹ̀ sọ̀rọ̀, bá ń bá sọ̀rọ̀ náà, mo like ẹ, mo fẹ́ fẹ́ ni. Kí ló ń ṣẹlẹ̀, baby náà? Ṣé o ti lẹ́lòmíì tó ń fẹ́ náà gbà ni? Consider me, give me a chance. O ní regret ẹ, trust me.
Wo, ọ̀rẹ́ mi ò ní ọkàn tó ń fẹ́ ní school yìí. She's a very careful person. Ó dẹ̀ ṣe wà careful yẹn ló dáa. And ibi tó yẹ mi lè parọ́ fún ẹ. Olamide is a very nice guy. And ta ló máa rí Olamide bó ṣe dúró yìí náà tó máa lóhùn ọ̀rọ̀ ọmọkùnrin afọ̀tá-ajé, and he is from a very nice family. O ní regret ẹ, you can just.
Lọ́wọ́n ilé rẹ̀ ni mo ti jáde and I'm very romantic. Try me.
Ẹwà, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, Ọlámídé máa ní.
Ẹ kọ́mọ́ra yìí pé mi ò dá sọ̀rọ̀ tó wà nílé. Gẹ́gẹ́ bó ṣe mọ̀, èèyàn gidi lọ̀rẹ́ mi. Yeah, he's a very nice guy. Just give him a chance.
Try me. O ní regret ẹ, honestly. Because mo mọ̀, mo dẹ̀ lálàá pé wọ̀ gangan ni ìyàwó mi.
Ọlámídé. Anyways, mi ò sọ pé mo ti gbọ́ o, mi ò dẹ̀ sọ pé mi ò gbọ́. Ṣùgbọ́n Ọlámídé, ẹ̀rù ẹ̀ ń bà mí.
Má jẹ́ kẹ́rù bà ẹ́ kó ń bẹ́ẹ̀. Ṣorí tó bá ti fún mi try yẹn, yeah, fílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Kò ní regret ẹ.
Ok, ẹ jẹ́ kí n lọ wò kán tí mo bá yín ṣe.
Mo ṣe kitchen yá.
Mo like ẹ̀ gan. Lọ, mo fẹ́ fẹ́ gidi ni.
O sọ pé òun ló like àbí gbogbo ilé ìtòrí yẹn?
Ẹ ibi kan máa ti bẹ̀rẹ̀ ẹ mi seriously. Ìbẹ̀rẹ̀ ni pé ó dá kéèyàn bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ láti bẹ̀rẹ̀ ni o.
Ló máa ń like náà nìyẹn, ó rí.
Ibì kan náà ni mo ṣáà ti máa bẹ̀rẹ̀, ibì kan ni mo á ti bẹ̀rẹ̀.
Ẹwà, lóòótọ́ ni o, gbogbo àwọn ọkùnrin yìí kọ̀ọ̀kan náà ni wọ́n. Bọ́n mọ̀ kan ṣá, mo kàn trust Dami. Mo feel pé kò kí ń ṣèranù because mo mọ àwọn ọ̀rẹ́ ẹ̀, Káyọ̀dé, gbogbo àwọn ọ̀rẹ́ oníranù ni wọ́n, but òun, ó mọ̀ bóyá nítorí look tó ní ló jẹ́ kí n trust ẹ̀, and láti bàtà ti wà ní 100 level títí di òní, you guys are still together, so mo feel pé kò kí ń ṣèrànù.
Well, èmi náà trust Dami. Mo mọ̀ pé Dami ò níranù, but the fact still remains that ọkùnrin ni Dami. And àwọn ọkùnrin ọmọ aláwọn ways wọn tọkàn máa fi ń fall land èèyàn láwọn ibì kankan. Mo trust ẹ o, mi dẹ̀ feel pé ó máa ever cheat, but then èèyàn yìí láti fi àyè yẹn sílẹ̀ ní pé ọjọ́ tó bá lọ ṣe ń kọ́ ebe èèyàn ni ọjọ́ tó bá ṣe máa jẹ ò mọ̀.
But Ẹwà, lóòótọ́ ni ọkùnrin ni Dami, but ah, ó ṣàmọ gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ náà, gbogbo àwọn guys yẹn, pupa, dúdú, tó rí bí ìnàkí yẹn, oníranù làwọn yẹn. But Dami, ah, èmi trust Dami o, torí pé kápẹ́ńtà ẹ̀gàn kò ní fẹ́ fi yín yọ̀ṣọ́. Mi ìrírí pẹ̀lú ọmọ kankan nínú ọgbà yìí. Yeah, mi ìrírí pẹ̀lú obìnrin kankan.
Ó tiẹ̀ lè rí pẹ̀lú obìnrin náà. Ọ̀rẹ́ mi gan-an mi ìfọ̀rọ̀ ẹ̀ jáfara. Bẹ́ẹ̀ni, tí gbìn bá fa ìkara wọn á tẹ̀lé mi.
Lóòótọ́ ni Ẹwà, tó bá ti lọ báyìí ó máa tẹ̀lé, tó bá lọ báyìí, kí ló dé?
Bẹ́ẹ̀ni, àmọ́ bó ṣe ń go on and on and on and on yìí. Èló ló fún ẹ? Dami tí ń fún ẹ lówó tó fi ń go out of your way láti sẹ́ẹ̀lẹ̀ fún mi tó tó yìí. Kí ló fún ẹ?
Ẹwà, Ẹwà. Anyway, kò fún mi lówó o. Ọlọ́run, kò fún mi ní ₦1 rí. Mo kàn like ẹ, because ó ní innocent look, so kò ń ṣèyàn rádaràda. That's why I like him anyway.
Though èmi mi pray fún un, but ọjọ́ tí Dami bá máa wùwà ọkùnrin, ìwà ọkùnrin tó jẹ́ tí gbogbo ọkùnrin máa ń wù, ibi náà la máa dẹ̀jẹ̀ kó wá.
Kò sí ẹni fẹ́ jẹ́ kán lo òun. Ó bàbá ti lọ ríjì, òun ò ní fẹ́ kán lo òun. Mo trust ẹ. Anyway, jẹ́ kí n lọ kọ́ tí mò ń ṣe mí bọ̀.
Oh yeah.
Dami. Mi ò rò pé mo lè fi Ọlámídé o, because gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo mọ̀, oníranù ni wọ́n. Ìwọ nìkan ni mo ṣe lè sọ pé no, o ò kì í ṣèranù bí àwọn ọ̀rẹ́ ẹ̀ tó kù. Mi ò rò bẹ́ẹ̀, I can't.
Dẹ̀ máa wo Ọlámídé tá à ń sọ̀rọ̀ yìí, èèyàn gidi ni. Yeah, in fact, nínú gbogbo àwọn adájọ́ ń kóra wa kiri bàtà ń pera wa lọ́rẹ̀ẹ́ yẹn, Ọlámídé ṣe the number one.
Hey, come off it. Torí pé o ti ń bá sọ̀rọ̀ on behalf Ọlámídé nsìn, Ọlámídé nìkan ló nice, àwa yòókù ẹran làwa. Anyway, kọ́mọ́ dàbí pé bóyá mo envy glory Ọlámídé, bọ̀bọ́ yẹn nice lóòótọ́.
Dami, ìwọ ni mo bá lọ́rọ̀. Only one condition ni mo fi lè fi Ọlámídé. Tó bá lè máa tọ́jú mi tó ṣe ń tọ́jú Ẹwà, but láìsí yẹn, ah no, I can't.
Congrats, congrats, ká sọ pé o ti gbà á.
On what? Kí ni?
Ṣé mo sọ fẹ́ pé mo ti gbà ni?
Èmi rò kó ti gbà wọlé.
Gbangba dẹkùn ni.
Ẹni sọ̀rọ̀ tó bá jẹ́ ti take care yẹn ni, mo mọ Ọlámídé dáadáa nínú gbogbo wa tájọ́ ń kóra wa kiri yẹn. In fact.
Lẹ́yìn èmi, èmi mo nice jù láàrin gbogbo wa. Lẹ́yìn èmi, Ọlámídé ló kù.
Bòròrò, Joshua máa dákẹ́. Toró ò nice rárá. Ọlámídé.
Yes, baby.
Ó máa ń parọ́ ṣá. Gbogbo nǹkan tí Dami máa rà fẹ́ wà tó nípò máa rà fún mi, ó rà kankan nínú gbogbo ẹ̀.
Oh, kí ló tó ń downgrade mi náà? Ah, báwo ló ṣe máa fi mí wé Dami? Dami tó yẹ pé èmi ni mò ń train, èmi ni mò ń kọ́ bó ṣe ń tọ́jú obìnrin, bó ṣe máa wà caring, èmi ni mò ń sọ fún. Ah, rárá, máa fi mí wé Dami. Wo gbogbo nǹkan tí Dami rà fẹ́ wà yẹn, kékeré ni nínú nǹkan tí màá rà fún ẹ. Mo ṣàṣe sùúrù fún mi in time. You know what I'm saying?
Okay o, tóbìnrin kíkó wá ń kọ́ o.
Obìnrin kíkó. Ah, ah, láti ìgbà wo yẹ kí wọn náà ti mọ̀ tí bá sọ̀rọ̀ wọn sẹ̀. Oh yes, torí láti ìgbà tí mo ti ń fẹ́, Ọlọ́run bá ń gbọ́ mi ìfọwọ́kùn obìnrin mi bá rí.
Hey, Ọlámídé pa mí.
Stop ẹ, ṣé o believe me ni? Ògùn rè náà.
Ògùn dà? Ògùn ni àbò ń dà o.
Ah, mi ò dáàbò, mo ní wristwatch mi kó ògùn rè. Tí wọ́n máa dáàbò máa ṣe báyìí náà.
Dábì báyìí náà wà.
No, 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 next me dáàbò.
Okay.
Come on, ìwọ ni tèmi náà, fọkàn balẹ̀. Trust me. Okay, tó bá rú ẹ lójú pátápátá, you know what I will tell you to do.
What?
Lé má gùn sí mi lára.
Ah, èwo ni tí mágùn kan tó wà nílẹ̀?
Bá a lè mọ̀ pé mo serious ni. Lé má gùn sí mi lára.
Jọ̀ọ́, tí bá lé mágùn, èmi kọ́ ni máa fara kó.
Irọ́, tó bá jẹ́ wo ló lè sí mi lára, nǹkan kò ní ṣe é. Ọ̀tẹ́lẹ̀ mi bá wà forí kò ní. Mi ò ní ṣe ni.
Okay o.
Come on, trust me, you know I love you.
I love you too, baby.
Come on, baby. Sexy me. Sugar me.
Ọmọ Basha, kí ló ń ṣẹlẹ̀ náà? Birthday and trend everywhere lọ́gbà náà. But tó bá invite mi, no problem o. Bí tó bá pè mí sí, mi ò kí n lọ o. But kì í ṣe ìta máa débẹ̀ yẹn tọkàn máa fi wá pa o.
Tẹ nọ́mbà síbẹ̀, má
Ọmọ òun ní
Jẹ́ kó mọ bóyá lọ.
Ọmọ ọmọ ló wà bẹ́ẹ̀, wọ́n tó mọ bóyá lọ́nu campus táwọn náà àṣírí.
Ọmọ ló kéré jù náà. Ọmọ ló kéré jù.
Kí ló ṣẹlẹ̀? Ah, guys. Bọ́, kí ló ṣẹlẹ̀? Dábì.
Biggest ballers of campus.
Alpha, kí ló ṣẹlẹ̀? Guys, mo sáré lọ ṣe wọn kan ní
All right, no forget o, no forget.
Mama expect.
Wàá rí lórí
Bacha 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 bacha. Wa nǹkan tó ṣe yẹn, e no good o. You wan do birthday, you no tell us. Ṣé ká bá òde wá àbí? Ẹ́.
Ah, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣe? Ẹ̀yin lẹ́wọ̀ ní ṣé àbá invite níta láti fẹ́ invite? Ah, Káṣá ó sọ fún mi, àjẹ́ kó mọ̀.
Tá a bá tún wá invite yín, tá láti máa invite lórí campus now? Na biggest baller lẹ́yìn now lórí campus.
Èmi ò ní mò ní wá o, but èmi ni pé ṣé mo ṣáà lè wá pẹ̀lú ìyàwó mi? Ẹ mọ̀ pé kò sí ibi tí mo fẹ́ lọ campus yìí tí mo ò ní mú ìyàwó mi dání. So ẹ̀yin tí ṣóbìnrin wà ń bẹ̀, ṣóbìnrin wà ń bẹ̀ ni tí ṣé mo lè wá pẹ̀lú ìyàwó tèmi?
Wọ́n ti dáhùn, wọ́n ti dáhùn, wọ́n ti bí wọ́n.
Wọ́n lè mú ìyàwó ẹ̀ wá àbí náà.
Yeah, bad guy.
Hey,
Àgbákò wà fún àná.
Okay now, bàtà
No, na just come una IV. FM gba number wọn ti yẹ go make the IV.
Sharp, sharp.
Nice one.
Oh yeah. Yeah. 080.
Ṣẹlẹ̀ sí ẹ ò mú nǹkan kan ni. I'm fine. Lólóhùn kankan ṣe pé trophy everybody mu wọ́n ti tó gba yìí ni o.
Lóun ò mú kankan, ṣé dandan ni ó dẹ̀ filẹ̀?
Tó kún ẹ̀ jambite lọmọdé, ó need guidance.
Wá wá wá, àwọn level yẹn ò yé wọ̀ ni. O mọ̀ pé àwọn ọmọ ẹlẹ́jẹ̀ tútù báyìí, aláyé ló máa ń ṣá wọn.
Ó get ẹ̀, àwọn ẹlẹ́jẹ̀ tútù.
Àwọn ọmọ ẹlẹ́jẹ̀ tútù.
Ẹ mọ̀ pé yọ̀ tèmi ti gbóná, mo ní nǹkan tó máa neutralize ẹ̀.
Tí àbúrò mi bá máa wọ school sí, mo gbọ́dọ̀ guide òun náà nìyẹn o.
Láíláí, ọwọ́ aláyé ló máa dé sí.
Ẹ̀ ọwọ́ mi wá ṣe é bàjẹ́.
Ọwọ́ aláyé ló máa dé sí.
Ọwọ́ mi ló láti dé sí.
Ẹnu kìnìún ló dé sí nìyẹn.
Irọ́, ẹ fi yẹn lẹ̀. Wo máa wá báyìí later in the evening, okay? All right, darling. Take care.
Wá wá, ṣe òun náà rẹ̀ kan.
Kò lọ́rẹ̀, kò lọ́rẹ̀. Ọ̀pọ̀ ẹ̀ ẹ máa lọ́rẹ̀. Come on, hug me, darling.
Okay.
All right, máa rí ẹ Táyọ̀. Máa dá ọkùnrin tó bá pè ẹ́ lóhùn o.
Pẹ̀lẹ́ o, ẹlẹ́jẹ̀ tútù.
Ẹ̀yin guys, mi ò ní parọ́ fún yín. Ṣé láwọn jàmbá ìṣòwò wọlé sí? Ojú mi. Ojú mi.
Continue.
Nǹkan tí mò ń sọ náà ni.
Ọlámídé, ó yá, ó yá.
Àwọn èèyàn rèé.
Àwọn jàmbá ìtì yẹn.
Òun náà ni mò ń sọ fún ẹ. Òun mò ń sọ fún ẹ. Mo ṣe ń sọ fún òun ni mo miss ẹ bàjẹ́.
Mi náà miss ẹ.
Oh, darling.
Ọ̀rẹ́, kò rántí ọmọ yìí.
Òun ni tutorial àjọ yẹn, ó wà bẹ́ẹ̀.
Tutorial student yẹn.
Ẹ tutorial náà ló ń ṣe báyìí.
Ṣẹṣẹ wà òkè.
Àwà.
Kí ló ń ṣẹlẹ̀ ṣọ́ wa?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ń sìn?
Náà à ń wọ́ ọmọ pupa yẹn náà ni tó wá gba tutorial yẹn.
Báwo ló ṣe ń bọ̀ jáde?
Mo sáré lọ sí ọ̀dọ̀ lecturer mi.
Lecturer ọkùnrin.
Kò sì jẹ́ kó jókòó síbi.
Filẹ̀, kí ló wà fún ṣé mo lẹ́sẹ̀ ń ro mí ni? Jẹ́ ń gbẹ́rù mi. Jẹ́ ń gbẹ́rù mi. Kó pọ̀jù fún mi o. Kó pọ̀jù fún mi, mi ò láìkẹ́ o. Júmi, láì pa àwọn boys fẹ́ máa fọkọ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tó bá di ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́.
Máa rí ẹ, máa rí ẹ.
Sure.
Báwo ṣú ọ jù?
Kẹjọ tó bá ń bọ̀ ọ̀rọ̀ lẹ́yìn, má gbàgbé ọmọ tó wà ní
Kò lọ́rẹ̀ẹ́ náà. Ó ṣàmọ̀ kó ń dárìn ni kò lọ́rẹ̀ẹ́.
Obìnrin.
Ó ní o máa lọ, ó máa rí ẹ̀rọ tẹ̀ máa lọ.
Lórí àṣírí ẹ̀ tú, ó lọ láìkí obìnrin. Bẹ́bí má dáhùn
Ó bẹ́ẹ̀ mi ò ká ẹ lánàá.
Èmi kò lè dé mi.
Ó mọ̀ pé mi ojú kan làdá ní.
Honey.
Yeah.
Mi ò ní lè tẹ̀lé ẹ lọ party yẹn.
Why?
N kò tí ń ro látẹ̀ǹkan bí ṣe fẹ́ péra mi sí méjì. But kò possible, mummy pè pé kí n wálé. Ó dẹ̀ mọ last time tó pé mi lè lọ orí fóònù lèmi àti wọ́n ti sọ̀rọ̀. Kó dẹ̀ má lọ dé ìtọ́ ìkọ̀kọ̀ àwọn máa blow phone ẹ left, right and center, and then ó lè lọ kó sí mọ́tò gan sí pa wọn ń bọ̀. I have to go home.
Wàhálà wọn lè pọ̀ gan.
Ah, ìyá ọmọ.
Bẹ́ẹ̀ lọ́ máa ní ọkọ ẹni òjò wálé nìkan náà máa bẹ̀rẹ̀ sí ń pè fún mi. In fact, wọ́n lè fẹ́ wá ẹ wá school gan.
Exactly.
No problem, but kò lè dàbí náà ni. Kò lè dùn mọ́ mi, you know now. Òun náà mọ̀ party tí mo bá dá lọ tó bá sí ibẹ̀, báwo ló mo fẹ́ enjoy ara mi?
I know. You just have to do this one alone. Àwọn ọ̀rẹ́ mi máa wà ńbẹ̀, àwọn ọ̀rẹ́ tiẹ̀ náà máa wà ńbẹ̀. You will have fun.
Okay, kò sí problem, tó bá ti sọ náà. Ṣábà mi kí mummy tó bá dé.
Of course.
Báwo ni, ṣé oúnjẹ ṣáà ti ready?
Sure, it's ready.
La like so. No, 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 no. No, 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 no. Yeah, yeah, yeah. No, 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 no. Like so.
Beat of the South.
Music on, no, no, no. Play this song, I wanna feel this song. That song you play today, this song I need tomorrow. Just put the music on. Play this song, I wanna feel this song. That song you play today, this song I need tomorrow. Just put the music on. Hey, Mr. DJ, put it on the replay. Hey, Mr. DJ, don't stop the music. Hey, Mr. DJ, put it on the replay. Hey, Mr. DJ, don't stop, don't stop, don't stop. 'Cause I love this song. Play this song. This song you play today. This song I need tomorrow. Just put the music on. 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 Ìbàdí lẹ̀kẹ̀ kó máa gbọ̀n bí ṣẹ̀kẹ̀rẹ̀. Ìbèbè lẹ̀kẹ̀ ó kó máa ṣẹ̀ bí ṣẹ̀ṣẹ̀. Ìbàdí lẹ̀kẹ̀ kó máa gbọ̀n bí ṣẹ̀kẹ̀rẹ̀. No, no, no. Ìbèbè lẹ̀kẹ̀ ó kó máa ṣe bí ṣẹ̀ṣẹ̀. Booty down like ball fẹlẹlẹ. Let it bounce like ball fẹlẹlẹ. Let your booty bounce like ball fẹlẹlẹ. Boogie down like ball fẹlẹlẹ. No, no, no. Then when money they count, when your booty they bounce, bring your body, yeah. Let me spend on it. No, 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 no. If you know you love the song, let me hear you sing it like so. Like so. When the money counts, and the
Like so.
Oh my God. Test ìdá yẹn, èmi ò pé máa lè ṣe o. Máa bá ìwé mi tú ni. Ah, ṣé kí n para mi ni? Mọ́ yẹn kàn ń pariwo, ó kàn ń halẹ̀.
For how long will you continue to do that? Tó bá bá ìwé ẹ̀ through lórí eléyìí, tí exam gangan bá wá dé ńkọ́? And then gbogbo àwọn other courses tó ń ṣe náà ńkọ́?
Wo, Ọlọ́run máa ṣàánú mi.
Ah, ní choice, a máa ṣe náà. Ó ti yẹ. Ó bébí wa wọnú mọ́tò
Wàhálà Gídá yẹn, olórí burúkú ni Mr. Gídá yẹn o.
Bébí wa wọnú mọ́tò tí ẹ.
Má dákẹ́, ṣáà máa fi iná kọ́ra, má kàwé.
Ìyá máa bọ̀ ní mọ́tò.
Má kàwé.
Ìwé ni ná.
Má kàwé.
Ẹ wọ bọ̀bọ̀ tí tó ń pòwe.
Dami, Dami, àwọn ni mò ń ṣọ́ látàkà àwọn ẹsẹ̀ mi ti kẹ́kọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀?
Mo wà okay.
Kí ló dé tó ń mí báyìí?
Mo sáré ni mo ti pẹ́ látàrọ. Bọ̀ ó gbọ́.
Ẹ jọ Dami, Dami, àwa táwa ń bẹ àwọn òjò yẹn lójú ẹ.
Hi, hi. Baby Dami, ń bò ló ń lọ?
Àwa ti ń lọ lé nìyẹn.
Èmi náà ti ń lọ sílé, so mo fún pé bí a kò gbé mi dání.
Báwo ni eré wa ṣe papọ̀?
Ìrìn wa ó papọ̀, ó kàn máa lọ drop ẹ̀, so máa later lọ drop èmi sí.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fa yẹn kò lè tó yẹn náà. Ẹ jẹ́ kí èmi bá yín ẹ wọlé, èmi máa gbé ẹ wọlé.
No, mọ́tò Dami ni mo fẹ́ wọ̀. Dami, let's go.
Ọmọdé yóò fẹ́ àpọ́nlé o.
Wọ́n gan ò fẹ́ àpọ́nlé bébò.
Ọ̀dẹ̀. Tó jẹ́ rọra kó má
Wọ́n gan rọra.
It's okay, babe. I'll help it.
So, Mary, báyìí làwa ń lọ, so wọ́n lè bọ́lẹ̀ junction yìí kó lè gbé báìkì mi báyìí.
Dami, bọ́ mọ kúrò yẹn pọ̀, orin pọ̀, skin mi, gbogbo ẹ̀ máa já mi jẹ lára. Ìyẹn ti pọ̀ jù.
Babe, ṣùgbọ́n àfin ni, so ó rí sọ. Bóyá kò kọ́kọ́ drop èmi.
Ẹ sọ, kí ló wá fẹ́ kí n ṣe báyìí?
Jẹ́ kọ́kọ́ lọ mọ̀ pé jẹ́ kó kọ́kọ́ lọ.
Drop èmi, má worry. Then wàá lọ drop òun, wàá dẹ̀ padà wá.
Kí n kọ́kọ́ lọ drop ìyàwó mi náà, kí wọ́n á padà drop wọn.
It's fine, babe. It's okay. Ojú lọ́rọ́jú ṣàánú àbí, you know.
Ok, ní tó bá ti sọ.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí èmi ẹ má tí ì lọ, ṣùgbọ́n pé òun ò ní pẹ́ bọ́lẹ̀ tó kó òun kọ́kọ́ ẹ wà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ bọ́lẹ̀ kó wá jókòó sẹ́yìn, ṣùgbọ́n pé àwọn máa kọ́kọ́ drop kó tó lọ drop èmi, àbí kí ló rí?
Excuse me? Ṣó ní mental problem?
Gẹ́ yìí sick.
Babe, lọ drop me.
Okay.
Ọ̀rọ̀ ìwádìí wọ́n ń fà, èmi ń fà, ibì kan ló máa já sí jàre. Ẹni bá mójú ayò ní padà ta nígbẹ̀yìn o. Ibi tá a padà já sí gan la ò mọ̀ o. Ohun tó ń bẹ lọ́kàn ẹ̀dá lẹ̀dá ń wò síta. Jẹ́ ó padà wà ní wá ṣàrà lè ṣàrà oko.
Ah, no, that's so irritating. Mi lè imagine.
Mo náà sọ bẹ́ẹ̀.
Oh, so bad. Like, màmá ọmọbìnrin lọ sẹ́yìn party máa bá a lájọṣepọ̀. Like, who does that? That's so disrespectful. Òun dẹ̀ ní kọ́kọ́ ló máa làbùkù yẹn àti òun àti girlfriend ẹ̀. Ibi tó yẹ lànà ẹ̀ ṣe mí jù ń sin ọmọ lọ́mọ.
Òun kọ́ ló ṣẹ̀, but then gbogbo èèyàn á máa fojú yẹn wò òun náà bíi pé ẹ̀rí kí ló ń ṣe é. N tiẹ̀ trust ẹ náà, you never do such. Ń diwọ́ gan-an. Nǹkan tí wo ò lè ṣe, ó dẹ̀ rọ́rẹ́ ẹ̀ tó ń ṣe, ó caution ẹ̀. That's so not nice. Ó ṣe ló yẹ kó ti pè é padà ní pé kò yẹ kó dánrú ẹ̀ wò.
You should trust me now. Báwo mo ṣe lè wà ń bẹ̀ tí Ọlámídé ṣe máa try shit yẹn tí mo ní bá wí? Kò lè work. Kò lè ṣe shit yẹn lójú mi kí n wá wò ó ràn now. I don't know. Ìgbà tí gbogbo rubbish yẹn ṣẹlẹ̀, mi ò sí ń bẹ̀, mi ò mọ̀ ń pa ẹ̀, mi ò rí mi. Trust me now.
Kí bo irú ọ̀rọ̀ wo la lè máa bá ibi tó yẹ sọ báyìí nísìn? Báwo la ìfẹ́ máa pè é máa.
A máa try best wa náà ni. Oh, sorry. Hello, Dr. Dada. Oh, ẹ kálẹ́ sir. Ṣé mi? Ah, àmú alẹ́. Lálẹ́ yìí. Oh, okay sir. Okay sir. Màá yọjú sí yín sí sir. No problem. Yes sir. Ẹ màá kọ́ yín lára láìpẹ́. All right sir. Okay.
Same Dr. Dada department yín.
Yeah. Dr. Dada tó mọ̀ náà ni. Wọ́n ní kí n yọjú sáwọn lálẹ́ yìí. Ó dẹ̀ dá mi lójú pé àwọn ọ̀rẹ́ mi ti ní problem pẹ̀lú àwọn course kankan ni.
Ìwọ dẹ̀ lọ́mọ wọn, so ìwọ náà lọ máa ń fẹjọ́ wọn sùn.
Yeah, ẹ kò mọ̀ pé tó bá ti ní issue bẹ́ẹ̀ ló máa ń rántí mi. Anyway, ń bọ̀.
Tani, tani, ta ló fẹ́ ẹ̀fọ́? Tani, tani, ta la láìṣòtítọ́? Ìfẹ́kúfẹ́ ara ní múni jẹ̀bi ẹni. Máa òye. Tani, tani, ta ló fẹ́ ẹ̀fọ́?
Hey, babe, ọ̀rẹ́ ìjọ jẹ̀ ṣe máa lọ sí. Okay, take care.
Àwọn àgbà later.
Bye.
Ó dàbọ̀. Ọ̀rẹ́ mi, má bínú.
Hi guys, snap ẹ. Snap ẹ. Okay. Ìyá tó fún mi lára style.
Ìyá mi dáadáa o.
Ìwọ náà, ìwọ náà.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé tí mo ṣe ń pè ẹ́ lánàá tó fi kọ́?
Má bínú. Gbogbo àtó ń pè mí lánàá yẹn wàá wà ń bẹ́ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé mo máa feel bákan.
Ẹ̀hẹ́n, so ìgbà tẹ́wà wà ń bẹ̀ ńkọ́? Wá sí ẹ̀ ṣì pick call mi ọkọ̀ excuse ẹ̀.
Ṣá má bínú. Mo máa yọjú sí ẹ lálẹ́ ṣùgbọ́n.
Òun ti mí ìṣe o.
Èmi náà miss ẹ. Má worry, máa yọjú sí ẹ lálẹ́.
So.
Mi àwọ̀ ìjà. Èmi ò ra nǹkan lọ́wọ́ Mojímọ̀ èmi.
Ẹwà, so ìwọ ra nǹkan lọ́wọ́ Mojímọ̀, o ò dẹ̀ sọ fún mi.
Kò ń ṣe dandan. Àbí má bára nǹkan lọ.
Jọ o, níbo ló ti ń ra nǹkan sìn?
Ṣé gbogbo a máa fi Mojí sílẹ̀ lẹ́ẹ̀kan náà ni? And then Mojí ló láwọn aṣọ tó máa ń fit ẹ̀. Gbogbo aṣọ Mojí ó máa ń dúró dáadáa lára ẹ̀ ni.
Jọ o, ṣáwọn ilé tí wọ́n ń wọ̀, ó ń yẹ̀gẹ̀rẹ̀ lára ẹ̀. Fún mi nọ́mbà jọ.
Máa patronize Mojí lọ. Gbogbo ò lè filẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹwà, o ò dáa, èèyàn burúkú ni ẹ. O ní láti fún mi nọ́mbà ọmọ yẹn, mo máa pè kó káṣọ wá sìn sìn sìn. Ẹ̀hẹ́n, darling, lest I forget. Mo máa ń rí àwọn nǹkan kan tó ń strange lately. You know, mi ò really mọ̀, but mo ní láti bi ẹ́. Mo ń rí Dami àti ọmọ tó bẹ̀ yìí o, what's her name? Oh, Mary. Ah, closeness yẹn ó ti ń pọ̀ jù lately. Ó mọ̀ kí Dami dẹ̀ máa lọ fall hands mi, ó mọ̀ pé mo trust ẹ̀ gan.
That girl. Kí ni wọ́n tí lè rí nínú ọ̀rọ̀ ẹ̀? Ṣé wọn kọ́ ọmọ yìí ọjọ́ kan a fún ní ride. Nígbà tá a dẹ̀ fẹ́ẹ̀ débi, Dámidé ni àkóbọ́ sílẹ̀ o pé a ti fẹ́ẹ̀ dọ́dọ̀ mi kó gbé cab àbí bike kó máa gbé lọlé ẹ̀. Ó ní òun ti pọ̀ jù, òun sálámọ́ o, àfi náà wọn o, òun funfun o, òun ò lè rí inú òrùn kí ní àánú ẹ̀ bá tún ṣe mí bá sọ pé òkè kí yẹn máa wọ̀rí pé kí yẹn máa gbé lọlé. Ṣé ọmọ ọmọ yìí dẹ̀ ta bọ́ọ̀lẹ̀ látẹ̀yìn tó wà? Iṣẹ́ lọ́wọ́ sílẹ̀kùn wájú lọ́dọ̀ mi ṣá ni pé kémi bọ́ sẹ́yìn sísìn pé mi ní pẹ́ bọ́ọ̀lẹ̀ kóun jókòó síwájú mọ́ kóun bá.
Kí ló wá ṣe fún un?
Ò Trust mi, kí ló fi pè máa ṣe? Mo ń wo bí wèrè tó jẹ́ náà ni. Seriously, mo doubt sanity ọmọ yẹn. There must be something wrong, like ó láti ní issue kan.
Darling, o parọ́, wọ́n ní láti lọ check brain ẹ̀.
Seriously?
Wíìlì wíìlì ẹ̀ ti pọ̀jù. I don't like her. Èmi ò ó mọ̀ pé mi like ẹ̀ láti bí báyìí síbẹ̀. Èmi ò really like her anyways.
Máa grow out of it.
Òun ló mọ̀.
For her sake, mo kàn hope ni pé á tètè grow because àwọn ọkùnrin inú campus yìí. Eléyìí tí Dami ń wà nice pẹ̀lú ẹ̀ tí yẹn kàn ń wò níwò pé à má jẹ́ kí n tọ́ ì pẹ̀lú ẹ̀. Àwọn ọmọ mi ní campus.
Fi sílẹ̀, orí ẹ̀ tí ó pe yan máa pé.
Wọ́n ti ba ilé ọba jẹ́ jù.
Wèrè, kí ni ìṣòro ilé ayé ẹ̀ fún ọ? Jọ sọ fún mi, tó bá wọ̀ pé onídìí mọ́tò ní kí bàbá ẹ̀ kó ra mọ́tò fún ẹ̀ kó máa gbé wá sí school. Kó ló fẹ́ gbọ́ báàgì mi sínú mọ́tò, obìnrin sí bá mi sọ̀rọ̀ bí ṣé wèrèwèrè lélẹ̀ ni.
Jọ bòròró. Ṣé ìwọ nìwọ ni mọ́tò yìí?
Bòròrò wọ dúdú arìndìgbé bòrò.
Ẹ ló mo wà ń bí, ṣé ẹgbẹ́ ẹ ló ṣe?
Bẹ́ẹ̀ni òṣì dànù.
Wọ́n bá gbàgbà sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ó ní kó gbẹ́nu dànù, àpòpọ̀ it's my mo ti pẹ́ sọ̀rọ̀ ni. Dáńkọ ara wa nìdílé pampam. Jọba gbé kọ́kọ́ dà kókó fún mi kó kí ọwọ́ ẹ̀, idiot.
Ṣé owó irú táwọn yálàyà ẹ̀ ń tà tí wọn ò rí ṣe nídìí ẹ̀ tí wọn fi lè tó ẹ dáadáa, ṣóun láwa fi kún owó mọ́tò ìtọ́ fi rà?
O ṣe o gbọ́.
Ẹ̀ẹ́, o fẹ́ bú mi nìyẹn, o ti ń sọ̀rọ̀. Bá mi tó kọ́ mọ́tò ọwọ́ ẹ̀.
Ní gbogbo ọ̀nà, mi ò kí ń ṣe ẹgbẹ́ ẹ̀.
Mo mọ̀.
In exposure, in experience, in level, in age, mi rí ibi kankan tí mo ti gbà jẹ́ ẹgbẹ́ náà.
One, two,
Ó ṣe ọkọ̀ tó dẹ́sẹ̀ yìnbó ilẹ̀ ṣẹ́ṣẹ́ ìlẹ́bù ìṣẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ bá kàn já tọ́lẹ̀ lọ́rin.
Ìwé náà ni ẹ wá ka ìgbà mẹ́kọ̀ọ́.
Shut up! Àrìndì.
Bòròró, o tí ì dá àkọ́tẹ́ mi bí ẹ o. Àní ṣé ìwọ nìwọ ni mọ́tò yìí?
Jọ ṣe sí eléyìí ṣojú mọ́tò ti tiẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ níbàyìí?
Ah, ó ṣe ọbẹ̀ bébì dá mi. Mo ní pé kó fún mi ní kọ́kọ́rọ́ ìnà kí n gbé báàgì mi sínú mọ́tò. Ó dẹ̀ bá mi sọ ìnà ẹ̀sọ́jọ́ ìtẹ́tẹ̀ tẹ́tẹ́ kí ló fẹ́ bá ọgbọ́n rubbish yẹn.
Tony, ó ṣàlàyé fún mi pé girl yìí fi kún owó mọ́tò.
Jọ ìgbà wo ló
Kò yé mi o, baby Dami. Baby Dami.
Wọ́n náà gbọ́
Baby Dami. Ọjọ́ wo ló di baby? Kókó ni ẹ̀yìn.
Ọmọ kan tó ṣe ni, ọmọ tó tó máa nà mí, ó ti fẹ́ fọ́ mi lẹ́sàn án lẹ́sàn án.
Fọ́! Baby Dami, bòròró ìpa irọ́ ni o.
Tó bá lè máa wo gbogbo ẹ̀ báyìí, make up ni. Ìwé náà ní kọ́ wá kà.
Wà á Máa bọ̀ mọ́ sí ẹ̀ Ọ̀dẹ̀.
Ẹ wá ń bọ̀ sí. Oníṣẹ́ náà.
Tani, tani, ta ló fẹ́ ẹ̀fọ́? Tani, tani, ta láláìṣòtítọ́? Ìfẹ́kúfẹ́ ara ni mo ní jẹ̀bi ẹni wà nǹkan ní nísìnyí. A ò ní bọ́ sí páńpẹ́ pàkúté
Ṣe pé bóyá mo wà lẹ́yìn or anything. But mo ò fẹ́ kó lọ máa suspect èmi àti ẹ. Gbogbo yín ń sọ̀rọ̀ sílẹ̀ nǹkan yẹn, ó máa feel bí ìgbà tẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin wa ni. Mo ṣe tẹ́lẹ̀ mo ṣe ń láti sọ̀rọ̀ sí ẹ bẹ́ẹ̀ yẹn. But I'm very sorry, ṣùgbọ́n má bínú, baby. Gẹ́gẹ́ bó dẹ̀ ṣe mọ̀, gbogbo èèyàn ní campus ló ti mọ èmi àti ẹ wà papọ̀ náà. Everybody ló mọ̀ pé serious relationship mi ni. Tó rẹ̀ mo ṣe láti wùwà bẹ́ẹ̀ yẹn.
Oh, really? Jọ sọ fún mi, kí wàá lè mí sí ẹ?
Girlfriend mi ni wọ́n náà jẹ́. Ṣùgbọ́n ó yàtọ̀ síra náà. O ṣáà má bínú. Back is. Má bínú ṣùgbọ́n. Sorry.
Mo need help ẹ.
Kò sí nǹkan tó need lọ́wọ́ mi tí mo ní ṣe fún ẹ. Just tell me. Kí ló fẹ́?
Are you sure?
Yeah.
Good. I want you to break up with Ewa. Mo fẹ́ kó fẹ́ wá sílẹ̀. Mo fẹ́ kó jẹ́ pé èmi nìkan ló ń fẹ́. As in, I want you, as in, not even that girl, Ewa, àbí kí ló porúkọ ẹ̀, because mo kàn hate ẹ, mo hate ẹ with passion. So I want you to, as in, Please.
Hello. Kí ló ń ṣe náà? Are you sick upstairs? Kí ló ń worry ẹ? Kí ló nǹkan tó ń ṣó fagbó ni? I should leave Ewa. Ó ti yé mi. I think you need to see a doctor.
Yes, mo sick. Mo need kí n rí doctor. In fact, I'm running mad.
Sórí tí bá gbá etí ẹ, òyì máa kọ́ ẹ ni. Enough of this shit. Excuse me.
I love you so much. Oh my God. No, I love him. Oh my God, Dami.
Ọmọ ọmọ ṣe nǹkan tó ṣe ní now. That girl.
Nǹkan tó ṣe yìí.
Baby, I'm sorry. I am sorry. Mi mo bí ọmọ yẹn lògùn fún mi ni.
Oh, please shut up! Shut up! Shut up! Don't give me that! Ọmọ olólùkùn fún ẹ. You are a full grown man. Nǹkan tó wù ẹ́ ló ṣe, nǹkan tó tọkùn ẹ wà ló ṣe, ìfẹ́nu ẹ ló ṣe, ojú kòkòrò dẹ̀ ló jẹ́ kó ṣe. Má sọ fún mi pé ọkọ lọ́gùn fún ẹ. Where is that even coming from?
I'm sorry.
Ah, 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 oh. Ibi àbá ń lọ ló yẹ ká kọjú sí. Tá bá ń wọ̀tún, tá bá ń wòsì, ó lè mẹ́dàrún tí yóò fẹ́ fojú rí. Ó fẹsẹ̀ kọ́ bàtà bàjá, ọ̀rọ̀ ti di ìkàlẹ̀ ó tọ́. Ah, ẹni a bá nífẹ̀ẹ́ dẹnudẹnu kò yẹ ká yàn án jẹ. Ẹ̀yin èèyàn mi o. Ò gbà mí gbọ́, ṣùgbọ́n èmi gbà ẹ́ gbọ́. Tábà gbára wa gbọ́ ó jà rẹ, ìfẹ́ òótọ́ là máa ní. A ò ní rí àríyànjiyàn láàrin wa. Ọ̀gá ọ̀ka máa wòye.
So, Ẹwà, ṣé lóòótọ́ ni pé Dami àti ọmọ Mary yẹn wọ́n jọ ń ní nǹkan pọ̀ papọ̀?
Kí ló tó tún fẹ́ gbé wa padà síbi ọ̀rọ̀ yìí? Nǹkan tó ń bà mí nínú jẹ́ ló tó rọra ń bí mí yìí náà. Dami did it. Nǹkan tó dẹ̀ máa ń really bà mí lọ́kàn jẹ́ ni. Imagine Dami, ọmọ yẹn, ọmọ yẹn, no, Dami disappoint me. Ó wà ní irú ọmọ yẹn.
So, Dami later ṣe ọmọ pupa bíi Sálámọ̀ yẹn, Mary àbí kí lorúkọ ẹ̀?
Sorry, mo kàn ti ń try láti forgive ẹ ni, but really, nǹkan tí Dami ṣe yẹn kò lè kúrò ní mind mi. Each time tí báyìí rántí mo ì máa feel pé ah.
No, no, Ẹwà, please, oh, need that. You don't need it, please. Ó mọ̀ pé campus la wà. Oríṣiríṣi èèyàn ló dẹ̀ ń kọjá. Mo ò like kó rí any condition báyìí, please. No, no, no. Ó ti tó. You know what? Jẹ́ ká máa lọ.
Tani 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 aláìṣòtítọ́ ìfẹ́kúfẹ́ yàrá ni mo ní jẹ̀bi ẹni bá ń kọ́ ní onísìnmi a ò ní bọ́ sí gbangba pàkúté àpò.
Jọba mi dáríjì pàdé mi. Ọlọ́run ọba ó dá mi lójú pé èṣù ló yà lò. Because he's not that kind of a guy. Mo mọ bó ṣe máa ń jẹ ọ̀rọ̀ ẹlẹ́nu. Mo fẹ́ kó torí Ọlọ́run dáríjì. Rí kinní tó ṣẹlẹ̀ bí ìgbà tó yẹ pé èṣù dìídì wá tó fẹ́ da nǹkan tó ń dùn rú. Ọlọ́run ò ní bà inú jẹ́. Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún. Jọ, mo fẹ́ kó wo nǹkan kan tí pàdé mi ti ṣe fún ẹ rí tó dùn mọ́ ẹnu. Ìyẹn ni kò bá fi dáríjì. Bí mo ṣe wà, mo nígbàgbọ́ pé oògùn lọmọ yẹn lò fún. Because kò ní ever dánrú ẹ̀ wò. Mo fẹ́ kó wọlá pé mi ò béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ rí. This is the first thing tí màá bí ẹ jọ ṣe fún mi. He is indeed sorry. Please.
I am sorry.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọlámídé, ó tóbi gan lọ́wọ́ mi gan. Dami really hurt me. Kò yẹ kó jẹ́ ọmọ yẹn, not that girl.
Ọmọ burúkú lọmọ yẹn, ìwọ náà rí bó ṣe rí ránhùnránhùn ni. Ẹ gbogbo àwọn tó bá ti kúrú bẹ́ẹ̀ yẹn, èṣù ni wọ́n. Èṣù bílíkì ni. Ẹ jọ dáríjì mi, kó dá tó ẹ. Kí ló ní? You no get for front, you no get for back. You get everything. Èṣù ni.
Please forgive me.
Oríṣiríṣi èèyàn lọ́lọ́run dá. Ẹ mọ̀ kó máa sún wọn jèèyàn lọ nígbà mìíràn. Ah, ọ̀tọ̀ lóhun tí mo rò sí ẹ, olólùfẹ́ mi, jọ̀wọ́ gbọ́. Ọ̀tọ̀ lóhun tó rò sí mi, olólùfẹ́ mi, mo ṣe bò ń gbọ́. Ilẹ̀ tí ó tójú ẹni ṣú ìyẹn ṣòro mi ò wà. Mo mọ̀ rẹ́ gidi gan. Ọ ní tẹ̀mí ọ̀ ẹ̀
Life match.
tani.
Ṣáà ti máa mú fún ẹ.
Ọlọ́run ni wọ́n wò. Yes now.
Hey, what's up? Pàdí. Ló ń ṣẹlẹ̀?
Alpha na.
Hey, hey.
Sure, apá. How you dey?
Awesome. Hey, hey.
Pàdí mi. Ah.
Orí link tí mo send yẹ.
Link wo ni?
Check out now. Check your phone.
What's in there?
Phone, you there.
Tóyìn, kí ló ń ṣe ìgbà yìí?
Can you imagine? I saw Olamide in bed with another lady.
Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí náà? What's wrong with this guy? Okay, ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀. Má bá sọ̀rọ̀ ṣùgbọ́n.
Please, Dami, can you please kiss me? I really want you to kiss me, please.
Are you okay?
Yes, okay.
Abẹ́rù ojú ayé lóde, olójú kòkòrò ọkùnrin o. Ó ṣe kínní, ó mú jẹ, ó ṣe kejì, ó bù ẹ́ lọ́wọ́. Ìgbẹ̀yìn ní ká máa rò ká tó gbé gbèsè àwa ẹ̀dá o. Ká máa ronú jinlẹ̀ o, ìgbẹ̀yìn ní ká rò. Abẹ́rù ojú ayé lóde, olójú kòkòrò ọkùnrin o. Ó ṣe kínní, ó mú jẹ, ó ṣe kejì, ó bù ẹ́ lọ́wọ́. Ìgbẹ̀yìn ní ká máa rò ká tó gbé gbèsè àwa ẹ̀dá o. Ká máa ronú jinlẹ̀ o, ìgbẹ̀yìn ní ká rò. Abẹ́rù ojú ayé lóde, olójú kòkòrò ọkùnrin o. Ó ṣe kínní, ó mú jẹ, ó ṣe kejì, ó bù ẹ́ lọ́wọ́. Ìgbẹ̀yìn ní ká máa rò ká tó gbé gbèsè àwa ẹ̀dá o. Ká máa ronú jinlẹ̀ o, ìgbẹ̀yìn ní ká rò. Abẹ́rù ojú ayé lóde, olójú kòkòrò ọkùnrin o. Ó ṣe kínní, ó mú jẹ, ó ṣe kejì, ó bù ẹ́ lọ́wọ́. Ìgbẹ̀yìn ní ká máa rò ká tó gbé gbèsè àwa ẹ̀dá o. Ká máa ronú jinlẹ̀ o, ìgbẹ̀yìn ní ká rò. Ayé lóde, olójú kòkòrò ọkùnrin o. Ó ṣe kínní, ó mú jẹ, ó ṣe kejì, ó bù ẹ́ lọ́wọ́. Ìgbẹ̀yìn ní ká máa rò ká tó gbé gbèsè àwa ẹ̀dá o. Ká máa ronú jinlẹ̀ o, ìgbẹ̀yìn ní ká rò.
Ó kàn ń ṣe bí ọ̀dẹ̀, ń ṣe bí òtè, ń ṣe bí ẹni tí ò jà. Ní ìsinyìí, nǹkan tó ṣe fúnnu mọ́tò yẹn, èmi ò wá ní ṣe tèmi nu mọ́tò torí mi ò cheap tó yẹn. Wàá máa ṣe fún mi ńlé, àmọ́ máa anywhere, any angle. Tí bá dẹ̀ fi lè pe nọ́mbà ẹ̀ lásán, tí bá pè ẹ́, o gbọ́dọ̀ sọ pé no. Kó tó bá mú ẹ sọ pé no, ah, gbà ẹ wà tí mọ̀. Ọ̀rẹ́ ẹ ti mọ̀. So choose tó bá pè ẹ́ nínú mi.
Are you crazy? Ṣé ó yá wèrè ni? Come, kí ló ṣe náà? Wọ, o fẹ́ ṣóṣì. Ò ń bá mi lórúkọ jẹ́. My girlfriend sleeping all around. Ha, màá bá yẹ̀ jẹ́. Ṣùgbọ́n.
Sorry, Uncle Mayor, sir. Ẹ wo, ẹ jẹ́ kí mi explain fún yín nǹkan tó ṣe. Ṣé rí orí yẹn kò rí bẹ́ẹ̀ ṣe rò sir? Ẹ̀yin actually, ẹ̀gbọ́n ọmọ dáadáa lẹ́yìn ṣe ìṣù rẹ̀.
Nayo, take it easy now. Yeah.
Uncle Mayor, Uncle, Dad,
Nayo. Mary, ṣé ọ̀rọ̀ sex scandal yẹn ló fa gbogbo nǹkan tí Nayo fi bínú báyìí?
Òun ni o, òun ni, òun ni, ẹ tí wọn bá sọ tí ò ní gbọ́, kí ni kí ló láàbò báyìí? Sórí dáadé Nàìjíríà ni pọ̀sí Nàìjíríà. Èmi ò mọ̀, tó bá máa lò kó ṣàlàyé òun pa ni, èmi ò mọ̀ wò ó.
Ṣé bẹ́ẹ̀ jọ wọn bẹ́ẹ̀ náà ni? Yẹ̀yẹ̀yẹ̀ yẹ̀yẹ̀yẹ̀ ó délé tán sí báyìí, ẹ̀ wá bẹ́ẹ̀ kiri. Náà yóò wò fún orí ẹ̀. Right, know what you're actually doing. Yeah.
Abẹ́rù ojú ayé lóde. Olójú kòkòrò ọkùnrin o.
Ẹ kó mọ̀ ṣe é ni mo ní mo fẹ́ bàbá ìmọ̀ náà.
Ó ṣe kíní, ó mú jẹ́ ìgbẹ̀yìn ní
Ṣé ọ mo ìfẹ́ lórí jọlá lè ní o, ó jọlá lè ní o, mo rẹ́dí láti padà nù.
Forget that thing.
Tambolo! Neyozi! Neyo, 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 Tambolo. Come, I don't dey call you guys now. Wetin happen? Ẹ wo latest. Check. Ẹ ti rí. Wo sori updating. Yeah, you see. Sori nǹkan tí Mary ṣe. Mary ló record kíni o. Wo now, wo now.
Mary.
Of course. Ẹ bet. O sọ wípé nǹkan tí mò ń wò yìí, it's for real.
Wá, mo lè fún yín lófo now. Ó mọ̀ pé àtìgbà tá a ti jọ rìn mi mú forí now. See the updating now. Ó mọ̀ nǹkan tí Mary fi ṣe irú nǹkan báyìí pé ó like Dami. Ó ló fi record kíni o, set up ni o. Báwo lóbìnrin ṣe máa fi ara ẹ̀ máa fi bẹ́ ọkùnrin káàkiri now? It's not fair, it's not done. Eh, who does that? Nobody now.
Guy, I'll see you in the jiffy.
Neyo. Ṣé ọ̀rọ̀ tí mo sọ ṣé kò wà important ni? Kí ló tó ń ṣe báyìí now? Tamblo, kí ni ò make sense now? Ẹ wá, ẹ lè fi mí lẹ̀ sórí ìdúró náà, mo bá yín sọ nǹkan tó wà important, ẹ kí n bá yín dá sí i. Ẹ̀yin ọ̀rẹ́, ẹ má ṣe báyìí náà, ẹ wá náà.
Kí ni nǹkan tẹ́ ń sọ lẹ́nu tó dùn lẹ́nu yín báyìí? Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe náà. Tí wọ́n bá ti fọ́n bù láàrin wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀. Ẹni tó bá ti fọ́n bù, tó bá ti dalẹ̀, ó yẹ ká bójú ẹ jẹ́. Mary ó ti jẹ̀bi ikú, a gbọ́dọ̀ delete ẹ̀.
Gbam!
Aláyé, ọmọ yẹn, jẹ́ ká kọ́ lọ́gbọ́n, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn fún. Èkè, kí ló ń sọ bí tó dùn lẹ́nu ẹ báyìí? A gbọ́dọ̀ delete ẹ̀ ni.
Alaye, alaye, observation. Based on me, Oscar, èmi á sọ pé ká má pa. Because ojoojúmọ́ tá a bá kàn delete èèyàn, ah, kò sí nǹkan kan now. Can't just be killing anyhow. At least ká kàn tiẹ̀ fi nǹkan kankan lọ́gbọ́n, kó mọ bó ṣe ń lọ, kó mọ nǹkan tó ṣẹlẹ̀. You know what the price ó dẹ̀ ní kó pay. You understand? Bro, wetin you think now? You correct based on wetin you talk. Alaye, na so e be.
Guy! Baba, you don cap. Na so e go be. Ah, ah. Baba, see, AK, why they do like this now? Ó tójú ayé mọ́lẹ̀. Yẹ ká ṣe kí ni? Ká tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ náà. Wetin dey happen? Ah! Baba, we go delete am.
Àbí náà?
Àrùn lọ sọ́run.
Ah ah. Ṣé yẹ ká ṣe máa gbà yẹn nígbà tí òun gbogbo ọtí ni? Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ̀yin guys, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká pa. Ẹ má jẹ́ ká pa. Wà lè pa sáyé. Because tá a bá pa, á dọ̀rùn mọ́tọ́ o.
Bro, I observe.
Get out! Ìta! Get out! Get out! Just leave here! Ẹ bọ́ sínú ilé, ẹ bọ́ sínú ilé mi, ẹ bá mi sọ̀rọ̀. Ẹ bọ́ síta nínú ilé mi, ẹ bọ́ síta. Bí mo ṣe wọ̀ yín yẹn, ìkọ̀kọ́ ni ẹ máa lọ. Ẹ máa lọ, I'm not going to listen to you. Ẹ máa lọ. Ẹ máa lọ because mi fẹ́ mi mo mọ̀ tẹ́tẹ́ kì í ṣe mi wọ́n rí ìlànà yóò ṣì tẹ́tẹ́ kì í dárí.
I'm sorry. At least orí ìkúnlẹ̀ mo wà náà, má bínú.
You're on your knees? You're on your knees and I'm supposed to forgive you? Like, me, you understand, eh? Bó ṣe lọ ṣe ti that nuisance, that idiot, ọmọ Mary àbí whatever she's called. Bó ṣe bẹ̀ mí nígbà yẹn náà rè. And now my own friend, my closest friend, ẹni níbi àti ìjọ gbẹnu ní kájọ́ sùn kájọ́ jí, ó ní access sí oúnjẹ mi, ó ní access ibi tí mo sùn sí, ọ̀dẹ̀ tí ó gbọ́dọ̀ poison me. You're so wicked, just leave.
Ẹwà, mo believe pé òun náà ti realize gbogbo àwọn mistakes ẹ̀, òun ló jẹ́ kó wà lórí ìkúnlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ wípé òkun kì í wó ruru ká wá ruru, kí nǹkan míì má tún lọ bàjẹ́, ó dẹ̀ dáríjì.
Ó mọ̀ pé mi ìyọjú sí ẹ rí. Ó mọ̀ pátá tí mo ti mọ̀ ẹ́ mi ò wojú ẹ rí, and you too, ó mọ̀ pé mi ò wojú ẹ rí. Ẹ kúrò nínú ilé mi. Ẹ kúrò nínú ilé mi. Tẹ́ bá kúrò nínú ilé mi, máa dáná sun yín. Ẹ kúrò nínú ilé mi.
Ẹ jẹ́ ká máa lọ.
Mi ìṣeré o. Máa dáná sun yín, mi ìṣeré o.
Ó máa fẹ́ ìdílé náà.
Ẹ kúrò nínú ilé
Ẹ wà má ẹ jẹ́ ká máa lọ. Ẹ wà.
Leave my house.
Ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀.
Ẹ má dẹ̀ fẹ́ kó gbàgbé ẹ̀, kó move on, àbí kí lẹni mo wí?
Ẹ wo ọ̀rẹ́, nǹkan tí mi fẹ́ sọ fún ẹ ni pé àwọn tá à ń sọ yìí, wọ́n ti ṣetán ní school. Advice èmi dẹ̀ máa fún ẹ ni pé jẹ́ kí bọ̀bọ́ yẹn kó máa lọ láyọ̀ àtàláfíà. Ọlọ́run aṣọkọ̀ tiẹ̀ fún ẹ, ọkọ alálùbáríkà tó máa nífẹ̀ẹ́, tó máa bá ẹ kalẹ̀, òun lọ́lọ́run máa ṣe fún ẹ o.
Gbẹ̀tẹ́mi náà dẹ̀ ti bá sọ tí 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 kò dá mi lóhùn, kò dẹ̀ kí n ṣe ọmọdé, so Ọlọ́run àjò gbọ́ kò jù yẹn lọ.
Well, anyway, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Màá try. All right. Bye.
Tá bá ní bí ejò ṣe gùn tó la ṣe fẹ́ dáná sun, àfàìmọ̀ ká má sùn lé mọ́. Gbogbo wa náà la mọ̀ pé nǹkan tí Dámi ṣe kò dáa, àmọ́ a lè pe ara wa lọ́rẹ̀ẹ́ ká má lè máa bá wa sọ̀rọ̀ tọ̀rọ̀, àbí kí ló ní mo sọ? A lè pe ara wa lọ́rẹ̀ẹ́ ká má lè yanjú nǹkan láàárín ara wa. Òun náà ti realize mistake ẹ̀, òun náà dẹ̀ ti mọ̀ pé gbogbo nǹkan tóun ṣe ó wrong, but kò sí nǹkan tá a máa máa ṣe, a máa máa bẹ̀ náà ni pé kò dáríjì.
Má ṣe o, ẹ̀yin guys, mi nípa fún yín, ó dùn mí gan-an, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi, torí Dámi mọ position tí mo fi ọmọ yẹn sí ní ìgbésí ayé mi. I mean, ọkùnrin lẹ́yìn náà ẹ fọ̀rọ̀ yẹn ṣírò ara yín rò.
Ọlámídé, òótọ́ ni nǹkan tó ń sọ. Ojú ọtí o, ó jẹ́ ojú lásán. Gbogbo àwọn la mọ̀ pé nǹkan tí Dámilọ́lá ṣe, ó fuck up gan. Kó dẹ̀ máa wo ọmọ Mary tó jẹ́ pé òun ló dá gbogbo wàhálà ẹ̀ sílẹ̀. Ó gbọ́ pé mọ́tò ti gbọ́ ọmọ yẹn. Yeah, mọ́tò ti gba, in fact kò lè rìn mọ́ rárá. Ọ̀rẹ́ mi, irú wọ́n ló dẹ̀ wà ókè yìí, ló ń live very fine yìí. Ẹ jẹ́ kó tán, dáríjì Dámi, jẹ́ kó tán síbẹ̀.
Ok, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹ lè bá mi sọ̀rọ̀ tí mo gbọ́ yín. Ẹ jẹ́ ká gbàgbé ẹ, mo ti dáríjì. But kó má wá síbi. Mo ti dáríjì, make him just be, make him be on his own level, abeg.
Ọlámídé, ó ní pé o ti gbọ́, mo dẹ̀ sọ pé o fẹ́ rí. Kò tí ì tọ́nú ẹ̀ náà nìyẹn. Ọ̀rẹ́ mi sí, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣé kí n dọ̀bálẹ̀ fún ẹ?
Mo ní ìdẹ.
Jẹ́ kó tán, jẹ́ kó tán. Àwọn máa ní pé tá a bá fọwọ́ tó wọ́, a máa fòun sí famọ́ra. Gbogbo àlàmọ̀ kó fuck up.
I don't hear you.
For real.
I don't hear, no yawa.
Omi náà epo ti dáríjì.
Ẹ chop no, chop no. Bàdó, Bàdó, gbogbo àwọn obìnrin àti 50 o àti 100 o, rẹ́rìn náà.
Ìwọ ni mo sáà. Ta ló fẹ́ ẹ̀fọ́? Tani tani lálálá ìṣòtítọ́? Ìfẹ́kùfẹ́ yàrá ni mo lè jẹ̀bi ẹni wà nǹkan ní onísìnmi. A ò ní bọ́ sí pàǹpẹ́ pàkúté àpò ká máa wòye. Ibi àbá ń lọ ló yẹ ká kọjú sí. Tá bá ń wọ̀tún, tá bá ń wò sí, ó lè mẹ́dàrún tí yóò fẹ́ fojú rí. Ó fẹsẹ̀ kọ́ bàtà máa já, ọ̀rọ̀ ti di ìkàlẹ̀ òótọ́. Ẹni a bá nífẹ̀ẹ́ lẹ́nu lẹ́nu kò yẹ ká yàn án jẹ. Ẹ̀yin èèyàn mi ò gbà mí gbọ́, ṣùgbọ́n èmi gbà ẹ́ gbọ́. Tábà gbára wa gbọ́n, ó jà rẹ, ìfẹ́ òótọ́ là máa ní. A ò ní rí àríyànjiyàn láàrin wa. Ọ̀gá ọ̀ka máa wòye. Tani tani ta ló fẹ́ tani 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 tálálá ìṣòtítọ́? Ìfẹ́kùfẹ́ yàrá ní mẹ́ta jẹ̀bi ẹni gbọ̀ngàn nísìnyí. A ò ní bọ́ sí pàǹpẹ́ pàkú.